Àlùfáà yìnbọn pa ọmọdékùnrin Tóyin Banga lásìkò ayẹyẹ ọdún tuntun o. Àlùfáà ilé ìjọsìn Àgùdà kan, Fada Joseph Ẹ̀yìnnàyà, ni wọ́n fi ẹ̀sùn kàn pé ó ṣíná bolẹ̀ fún ọmọdékùnrin kan nítorí pé ó yin báńgà ní agbègbè ilé ìjọsìn rẹ̀. Ìṣẹ̀lẹ̀ yìí ti gba ẹ̀mí ẹnìkan tí èèyàn míì sì farapa tí ó wà nílé ìwòsàn níbi tí ó ti ń gba ìtọ́jú lọ́wọ́. Ìṣẹ̀lẹ̀ náà wáyé ní àṣálẹ́ ayẹyẹ ọdún tuntun ní alẹ́ ọjọ́ 31 oṣù kejìlá ọdún 2024 ní agbègbè Amiamo ní ìjọba ìbílẹ̀ Ikeduru ní ìpínlẹ̀ Imo. Ọ̀pọ̀ awuyewuye ní ìṣẹ̀lẹ̀ náà ti fà lórí ayélujára. Ìròyìn tó tẹ̀lé iṣẹ́ wa lọ́wọ́ ni pé Fada Joseph Ẹ̀níyàyà tó jẹ́ àlùfáà ti ìjọ St Columbians nílùú Aniamo ṣíná bolẹ̀ fún ọmọdékùnrin kan lásìkò tí ó yin báńgà ní agbègbè ilé ìjọsìn náà. Ìṣẹ̀lẹ̀ yìí ló ya ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí ó ń gbé ní agbègbè náà lẹ́nu nítorí pé ó bá wọn lójijì. Àwọn ènìyàn tó bá oníròyìn sọ̀rọ̀ ní àwọn gbọ́ nípa pé ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ lásìkò tí àwọn ènìyàn múra láti kí ayẹyẹ ọdún tuntun o ní ọjọ́ 31 oṣù kejìlá ọdún 2024. Yàtọ̀ sí ọmọ tó pàdánù ẹ̀mí rẹ̀, èèyàn míì farapa lásìkò ìkọlù náà tí ó sì wà nílé ìwòsàn níbi tí wọ́n ti ń gba ìtọ́jú lọ́wọ́lọ́wọ́. Ṣùgbọ́n ní báyìí, Fada Joseph ti wà ní àhámọ́ àgọ́ àwọn ọlọ́pàá tí ó wà ní agbègbè rẹ̀. Rotimi Orílùwà ló ti ń jábọ̀ ròyìn láti kànnì amóhùnmáwòrán Wisdom Yard.